A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a tún ti bọ́ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àǹfààní tí Ọlọ́run fi fún wa láti lè tẹ́tí, láti tẹ́tí sí, láti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run Ọ̀mọ̀wé WF Kúmúyì, níbi tí wọ́n ti ní àǹfààní àti ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa, kí òye ọ̀rọ̀ Ọlọ́run lè yé wa àti kí a lè rí ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa fún ọjọ́ òní ká lè rí gbà. Nítorí ìdí èyí, ẹ bá mi ká lọ bí a ti ń tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run tààrà.
Àwọn ènìyàn olóòótọ́ tí wọ́n fara wọn jìn, àwọn náà jẹ́ olóòótọ́ sí Olúwa. Wọ́n ti wá sí iwájú Olúwa, wọ́n wá síbi pẹpẹ, wọ́n ti fi ohun gbogbo lélẹ̀ fún Olúwa. Wọ́n fara wọn jìn, wọ́n ya gbogbo rẹ̀ sọ́tọ̀. Ọmọ mi, fi ọkàn rẹ fún mi. Wọ́n fi ọkàn wọn fún Olúwa, wọ́n fi gbogbo rẹ̀ sórílẹ̀ sórí pẹpẹ Olúwa. Ọmọ mi, fi ìjólóòtọ́ rẹ fún mi. Wọ́n sì mú ìjólóòtọ́ wọn wá, wọ́n sì fi sílẹ̀ ìdánilójú wọn, wọ́n fi sílẹ̀ sórí pẹpẹ ìrúbọ fún Olúwa. Ibi tó bá rán mi ni n ó lọ, n tó bá sọ ni n ó ṣe, n tó bá pàṣẹ ni n ó gbọ́ràn sí. Ọmọ mi, fún mi ní ọlá àti ọ̀wọ̀ tó yẹ fún bàbá. O sì ti wá, ọwá, o fara rẹ jìn, o yára rẹ sọ́tọ̀. Gbogbo ọ̀nà tó o lè gbà láti fi ọlá àti ìgbọràn fún Olúwa, wípé Olúwa, kí ìfẹ́ rẹ kó wá sí ṣíṣe gẹ́gẹ́ bó ṣe ń ṣe ní ọ̀run. O ti mú ọlá yìí wá fún Olúwa. Ohun gbogbo tó o bá ti wá mú wá fún Olúwa, ọkàn rẹ, ìjólóòtọ́ rẹ, òdodo, ọlá, ohun gbogbo pátápátá tó o ní, o fi gbogbo rẹ̀ sílẹ̀ sórí pẹpẹ, o ò ní mú kankan kúrò mọ́. Eléyìí ni ìfara ẹni jìn. O sì jẹ́ olóòótọ́ sí ìsara ẹni jìn tó o ti ṣe fún Olúwa. Àwọn olóòótọ́ tó fara wọn jìn, tí wọ́n yára wọn sọ́tọ̀, tí wọn ò ní gbọ́jẹ̀gẹ̀ ní àkókò ìrunú, ìfajúro látọ̀dọ̀ ẹnikẹ́ni, ẹnìkan tó súnmọ́, ẹnìkan tó súnmọ́ tímọ́tímọ́, ẹnìkan tó ti ràn lọ́wọ́ látẹ̀yìn wá, ẹnìkan tí ó gbé ọ̀gá ní iwájú Olúwa tẹ́lẹ̀, ní iwájú ọba kan tẹ́lẹ̀, ẹni yẹn ti gbé ọ sókè gẹ́gẹ́ bí Dáníẹ́lì. Ọ̀sẹ̀ kìíní, wọ́n ti yẹ̀ ẹ́ wò, wọ́n wí pé ó sàn ní ìgbà 10 ju àwọn ẹlòmíràn lọ. Wọ́n fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀ nítorí ipá, nítorí ẹ̀bùn tó ní, nítorí okun. Wọ́n fẹ́ràn rẹ, wọ́n sì rí wípé wọ́n fi ọ́ jìn. Ṣùgbọ́n nísinsìnyí, gbàgbé gbogbo ìgbéga, gbàgbé gbogbo ọlá ọ̀wọ̀ tí wọ́n fi fún ọ látẹ̀yìnwá, gbogbo ìlérí tí wọ́n ti ṣe fún ọ látẹ̀yìnwá. Báyìí, àwa ti dórí kẹta, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta. Báyìí, wọ́n wá wo àwọn ìlérí àti ìgbéga, wọ́n wá fẹ́ fi rà ọ́. Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe, tí wọ́n ti fi fún ọ tẹ́lẹ̀, ìní àwa fẹ́ fi rà ọ́ nísinsìnyí. Báyìí, ó wá gbàgbé Ọlọ́run rẹ, ó wá jọ̀wọ́ ara rẹ fún wọn. Ṣùgbọ́n eléyìí yóò nà wípé kó o ní ọkàn jòlóòtọ́, kó o má ta ẹni tó jẹ́, kó o má ta ìjòlóòtọ́ rẹ, kó o má ta ìfaraẹnijìn rẹ, kó o má ta ìdánilójú rẹ. Lọ́gán tó o bá fi hàn wípé níyì ló dúró sí, o tara rẹ sí ọwọ́ wọn, wọ́n á wá yí padà, wọ́n á wá di onínúnibíni. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run wípé ìwọ yóò dúró, èmi yóò dúró. Bí ìgbẹ́ yẹn lè máa jó, ṣùgbọ́n ìgbẹ́ yẹn kò ní parun. Kò sí iná inúnibíni kankan tí yóò jó ẹrun lórúkọ Jésù. So papọ̀, tẹ̀síwájú pẹ̀lú Olúwa. Kò sí ohunkóhun, kò sí Nebukadnessari kankan, kò sí onínúnibíni kan nínú ayé yìí tó lè yí àyànmọ́ rẹ padà lórúkọ Jésù. Aísáyà orí 43, Aísáyà orí 43 ẹsẹ̀ 2: Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ. Wo ìrú mi yẹn, wo omi yẹn, a ó la òkun pupa yẹn kọjá. Wo Jọ́dánì yẹn, a ó la Jọ́dánì yẹn kọjá. Wo odò yẹn, Níwájú rẹ kò ní bò ẹ́ mọ́lẹ̀, kò ní pa ọrùn, kò ní gbé ẹ lọ, omi ayé ò lè gbé ẹ lọ. Olúwa sọ pé èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ. Àwọn èèyàn kan wà tí wọ́n ń ka Bíbélì, wọ́n kàn mọ́ ń kà á láti lóye ìmọ̀ ọpọlọ lásán. Síbẹ̀síbẹ̀, nígbà tí iná Nebukadnessari tó bá dúró níwájú wọn, tí iná yẹn tí a dá ní ìlọ́po méje tó tàtẹ̀yìnwá lọ, gbogbo tí wọ́n ti kà nínú Bíbélì látẹ̀yìnwá léraléra, wọ́n á wá gbàgbé gbogbo tí wọ́n ti kà. Bóyá wọ́n fi pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò lè sọ tí Àìsáyà sọ, tí mo bá la iná yìí kọjá nísìnyìí tó bá wá jó mi, wípé nígbà tí ìwọ bá ń la iná kọjá kì yóò ràn ọ́. Ṣédraki, Mesaki àti Abednego, tí wọn ò bá dúró fún Ọlọ́run ni a ní mọ̀ pé ìlérí nínú Àìsáyà yìí yóò lè wá sí ìmúṣẹ. Bí ìwọ bá sojo, bí ìwọ bá gbọ̀jẹ̀gẹ́, bí ìwọ bá jí ojo, a ò ní mọ̀ wípé àwọn ìlérí Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ. Pé nígbà tí ìwọ bá ń la iná kọjá kì yóò jọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. Àmín. Àwọn Ìfihàn orí 14 ẹsẹ̀ 10. Ìfihàn orí 14 ẹsẹ̀ 10, ó wí fún wa níbẹ̀ wípé òun pẹ̀lú yóò sì mú nínú ọtí wáìnì ìbínú Ọlọ́run tí a tú jáde ní àìní àbùlà sínú ago ìrunú rẹ̀. A ó sì fi iná àti sùfùrù dá a lóró ní iwájú àwọn áńgẹ́lì mímọ́ àti ní iwájú ọ̀dọ́ àgùntàn àti ní iwájú ọ̀dọ́ àgùntàn. Ní ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11 wá sọ pé èéfín oró wọn sì ń lọ sókè títí láéláé, wọn kì yóò sì ní ìsinmi ní ọ̀sán àti ní òru, àwọn tí ó forí balẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀ àti ẹnikẹ́ni tí ó bá gba àmì orúkọ rẹ̀. Èmi kò ní gba àmì rẹ̀, èmi ò ní lọ bẹ̀, èmi ò ní sí níbẹ̀. Èmi ò fi ọlá àti ọ̀wọ̀ fún Ọlọ́run ọ̀run. Èmi yóò lo ayérayé mi pẹ̀lú Olúwa ní orúkọ Jésù. Olúwa ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdíbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu. Ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. A ti rí àṣírí náà wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdíbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ̀jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdítí, odi, adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbòdò, tó ń dáyẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ Nísinsìnyí ní orúkọ Jésù, ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti gbọ́ ìwàásù yìí. Ó dẹ̀ yẹ kó yé wa wípé nígbà tí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó dẹ̀ ti kalẹ̀ nínú ọkàn àyà wa wípé ká má ṣe gbé ohun rere yìí, ká má ṣe gbé jùnù. Ẹ jẹ́ ká máa gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bí a ti ń gbé nínú rẹ̀, ìbùkún ọ̀run á jẹ́ àjẹmọ́nú nínú ayé wa. Ẹ ṣeun púpọ̀.